Ni nísìnyí sí
Àkànbí Ọlọ́ba, ẹ
Ilẹ̀ Lárúbá.
péjì bíi.
jọ̀ọ́, ẹ má bínú pé mo wọlé. Ẹ lè ṣe mí ní hi lórí WhatsApp kí n send ẹ̀ sí yín olùyín lórí Google. While a Nigerian citizen can technically buy land and build a house in Saudi Arabia, it is highly restricted. Highly restricted pé ẹ tó bẹ́ẹ̀.
Wọn bí wọn dáa.
It is highly resisted. Ẹ lọ wo lórí Google.
Ẹ máa gbọ́ mi.
Ọ̀kẹ́kẹ́ mi ní hi lórí kíní kí n send ẹ̀
Ẹ
Ìyá mi,
sí yín.
mọ kan ẹ mọ kan, ìyá wa Yorùbá wuyì, ẹ má bínú, Mustapha.
ìyá mi,
Elédùmarè bless you, Yorùbá wuyì.
tí gbogbo wa bá ń sọ̀rọ̀ báyìí ànírójú tó ń tà ń wí. Ṣé àwọn bí mi ń béèrè?
Yeah.
Ṣé wọ́n bí mi ń béèrè kí n fèsì ní àbí bọ́ọ̀? Ẹ ní sùúrù kájọ.
Ẹni sùúrù náà, àfa wa ṣẹ́rí ìtẹ́ ẹ kọ́kọ́ sọ, èyí tẹ́ ẹ kọ́kọ́ sọ kò rí bẹ́ẹ̀ ni pé
Má bínú àfa, ẹ má sọ̀rọ̀, ẹ má bínú.
Mo ní ṣe débẹ̀rẹ̀ ni, ṣe débẹ̀rẹ̀ ni àbí ẹ̀ ń gbọ́ròyìn láti ibi tẹ̀ wá?
ọmọ Yorùbá kan àbí ọmọ nǹkan kan. Ṣé mi ò dé bẹ́ẹ̀ rí ni? Ṣé bá a jọ lọ ájì ọ̀hún rí ni? Ṣé bá a jọ lọ ájì ọ̀hún rí ni?
Ẹ mọ ibi tán pè ń Ṣàrí Mansur?
Kí náà ṣe ń bẹ̀?
Ṣe mọ ibi tán pè ń Ṣàrí Mansur?
Ṣùgbọ́n kò sí, ẹ máa gbọ́, kò sí nǹkan ọmọ àwa náà ní ọmọ Yorùbá tó lọ ọbẹ̀, tó lọ ṣe yunifásitì ń bẹ̀, ṣùgbọ́n kò sọ ọmọ Yorùbá tán bí dáa tàbí ọmọ Nàìjíríà kan tán bí dáa tó ń gbé bẹ̀ tó máa ní ilé ń bẹ̀, kò sí rí.
Irọ́ lèyí tẹ̀ pààyàn. Ẹ ní sùúrù. Mo fi ní ṣe ẹ gbé ẹ ṣe rí mo gbé bẹ̀rẹ̀ níbi mo fẹ́ kẹ́ ẹ sọ̀rọ̀ lórí
Ọ̀rẹ́, ẹ má wọ̀rí, ẹ má wọ̀rí, ẹ já gbàgbé yẹn. Ẹ sọ ẹni tó fẹ́ rí, ẹ sọ àwọn tó fẹ́ rí ńgbà náà, ẹsẹ̀ tó fọmọ Sáúdí rí.
Èmi fi dá yín ní ojú ń pé àìmọye ọmọ ilẹ̀ aláwọ̀ dúdú náà ní ń fẹ́ ọmọ ilẹ̀ Lárúbáwá. Mo fi yé yín bẹ́ẹ̀.
Ah,
Àìmọye ni, kì í ṣe ẹyọkan, kì í ṣe ẹyọkan, kì í ṣe méjì.
Ìwà lẹ̀fẹ́ ní sùúrù, kọ́sítọ́mà wa ni bàbá yìí.
Tí ẹ bá lọ kéwú ń bẹ̀, ẹ ní sùúrù, ẹ ní sùúrù.
Ẹ mú evidence wá, ẹ mú evidence wá fún wa.
Tí ẹ bá lọ kéwú ń bẹ̀,
Àfáàlù Fúlàní, ẹni sùúrù, àfáàlù Fúlàní, ẹni sùúrù, ṣe bẹ́ẹ̀ tí rórúkọ yẹn lókè ọba lọ́mọ, kọ́sítọ́mà dáadáa ni, àwa ti mọ̀ yín. Ẹ jọ̀ọ́, ṣé àwọn mélòó gan-an nínú ìtẹ́ ẹ̀ mọ̀ nínú ẹbí yín, àwọn mélòó ló fẹ́ Saudi tó ń fẹ́ Saudi tó mú wálé?
wàláì mi, wàláì èmi lẹ́bìí mi tó fẹ́ Lárúbáwá. Ṣé àwọn kí mo tún pé wàláì sí?
Ẹni ẹni
Èmi èmi tí ń bá yín sọ̀rọ̀ yìí, mo lẹ́bìí mi tó kéwú tó dẹ̀ fẹ́ Lárúbáwá.
ẹni sùúrù, lóòótọ́ ẹ sán pọ́lọ́run.
Wàláhì tàláhì, mo lẹ́bìí mi tó fẹ́ Lárúbáwá tó fẹ́ Lárúbáwá.
Ó yẹ ẹ bá wa pẹ́ ni, ẹ bá wa pẹ́ ni, ẹ ká bá sọ̀rọ̀.
Wọn ẹni tí mò ń sọ yóò tẹ̀lé ráyè, wọn ò tẹ̀lé ráyè orí mídíà mi, wọn ò tẹ̀lé ráyè.
Ìyá mi ọba lọmọ, ìyá mi ọba lọmọ, ìyá mi ọba lọmọ.
Ah, ah, kí ló fa irọ́ báyìí torí Ọlọ́run?
Ambassador lẹni tí mò ń sọ yìí, ẹ máa gbọ́ mi, ambassador lẹni tí mò ń sọ yìí, wàláhì ó fẹ́ Lárúbáwá.
Bàbá àbáṣẹ́dọ̀ ti bò ó, kí ló tẹ máa ń parọ́ báyà
Ambassador.
Ẹ wò,
fà?
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ ní kí gbogbo lé, ẹ jọ̀ọ́.
ẹ wò, ẹ wò, sẹ́rí ẹsẹ̀ rí ohun tèmi fẹ́ jẹ́ ó yé yín ni pé èkejì tẹ́ wí pé wọ́n yìí nílẹ̀, èèyàn kì í nílẹ̀ ńlẹ̀ Lárúbáwá, irọ́ lèyàn tẹ̀ pa. Wàláhì irọ́ ni. Sẹ́rí gbogbo kọ́ńtírì kọ̀ọ̀kan tó bá fẹ́ ní ilẹ̀ ní Arab country, ní Saudi Arabia lọ́wọ́lọ́wọ́ báyìí nísìn ni wọ́n máa ń fún ní ilẹ̀ láti kọ́ hotel fún àwọn ọmọ ìlú wọn tó bá dé láti wá ṣe hajj àbí anything tó bá jọmọ́ kínní.
Afa Mustapha, Afa Mustapha, Afa Mustapha, kò mo fẹ́ kí àwọn èèyàn fún yín lára balẹ̀, mi fẹ́ ká rọ́ọ̀tù ká lè jọ gbádùn ara wa.
Example now now
Ìkan tẹ bá níbí báyìí, a máa ń sọ̀rọ̀ pẹ̀lú evidence ni, ẹ understand? Tẹ bá lọ sórí Google ní àwọn èèyàn lọ sórí Google ní wọn á gbé wá wípé how many Nigerian guy marry American girl, wọ́n máa gbé bílíọ̀nù wá,
now
billion of Nigerian men. Tàbá tó wá lọ pé Nigerian girls tó marry American men, wọ́n máa gbé bíi battalion wá. So now, nǹkan táwa ń béèrè lọ́wọ́ yín ni pé ṣe lè fún wa
To make it easy.
now
ní evidence kan, ó yọ ọ̀kan lábẹ́rẹ́ àbẹ̀rẹ̀ mẹ́rin kẹtẹ ní fọ́tò ẹni àbí kẹ́ni ká lọ sórí Google ká lọ wo orúkọ báyìí báyìí báyìí.
bàbá oníwàásí, bàbá oníwàásí àgbáyé, yes sir, bàbá oníwàásí àgbáyé ọlọ́ba, bàbá oníwàásí àgbáyé ní Ìlọrin, bàbá ṣéwò Abdulrahim Abata, oníwàásí àgbáyé, wàláhì wọ́n ní land, wọ́n ní ilẹ̀ nílẹ̀ Lárúbáwá.
Níbo la ti lè rí evidence fún?
Eléyìí ẹ tẹ bá ti lè béèrè lọ́wọ́ àwọn àfa
Níbo la ti lè rí evidence?
Ah, àáfàá, kí
èyí ohun tí mo wí yìí, ṣe mọ̀
No.
ló dé tá à ń ṣe báyìí náà?
pé kò pamọ́? Ṣe mọ̀ pé èyí ohun tí mo wí yìí ṣe
Báyìí náà bàtà báwo?
Ẹ
Ah.
ẹ ní sùúrù.
ìwà lẹ́sìn, ẹ dákun, mo yà ara sí wọn, ẹ jọ̀ọ́, mo fi lè.
Ṣé bí n tí mo wí ẹ lọ ṣèwádìí ni, ẹ má máa takò nǹkan náà.
Ẹ àfáà Mustapha, Àfáà Mustapha, kí ni evidence tẹ ní fẹ́ lè fi prove ẹ̀ fún wa?
Ẹni tí mo wí yìí kì í ṣẹni tó pamọ́. Now ok, ẹni tí èmi gbọ́n bí wá sí wọn rí, èmi gbọ́n bí wá sí wọn rí tí wọ́n sọ pé àwọn ní ilẹ̀ nílẹ̀ Lárúbáwá, kódà wọ́n rí epo lórí ilẹ̀, wọ́n rí petrol.
Torí ẹni tẹ́ sọ yẹn, sáwọn ni wọ́n sọ bẹ́ẹ̀ ni, sáwọn ni wọ́n sọ bẹ́ẹ̀ ni àbẹ evidence?
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, mo gbọ́n, kì í ṣe ń pé bóyá ìgbà tẹ́ni kọ́ síbí yìí o, wàláhì èmi gbọ́n bí wá sí wọn rí nígbà tí wọ́n ń bẹ láyé pé àwọn.
Ẹni sùúrù, ẹni sùúrù, ṣẹlá wa tẹ́ ń bá sọ̀rọ̀ yìí, kò sí ọmọ kékeré láàárín wa, bẹ́ẹ̀ náà ti jágbàlagbà ní gbogbo wa yìí náà jágbàlagbà nínú ilé wa, ẹ understand? A fẹ́ kéèyàn pa irọ́, irọ́ àwọn ò fẹ́. Tẹ́ bá ti ní evidence fún Ẹ jọ, ẹ sọ Káàrí, ẹ má jẹ́ ká máa prolong the matter ní time now.
Tí ẹ tí gbọ́. Mo ní àwọn.
A ti kúrò ńbẹ̀ yẹn. Ṣe lè sọ dáadáa márùn-ún tí Muhammadu gbélé ayé rẹ̀ ṣe fún wa? Ẹ̀yin àtẹ́lẹs, ẹ jọ sọ̀rọ̀, ẹ jọ, ẹ mọ̀jà interject wọn, ẹ jọ, mo fọlọ́run bẹ̀ yín.
Naam.
MS.
Àkọ́kọ́ dáadáa tánábì, àkọ́kọ́ dáadáa tánábì ṣe fáwa ní pé ó mú wa kúnnú òkùnkùn lọ sínú ìmọ́lẹ̀. Ọjọ́ yé wa.
Ms ṣe wà Ms.
Bí mo ń bọ̀, one minute, mo ń ká àwọn kan fún, mo ń bọ̀.
Ok, ó yẹ máa sọ̀rọ̀ lẹ́mọ̀, sọ dáadáa márùn-ún tí Muhammadu ṣe lọ.
Àkọ́kọ́ dáadáa tó ṣe fún wa ní pé ó mú wa kúnnú òkùnkùn lọ sínú ìmọ́lẹ̀. Ó ní a má ṣe ká má sin òòṣà mọ́. Ó yẹ yín ká má tẹ epo pupa sórí pákó àbí sórí irin mọ́. Ó ní kí a máa ṣàlùwàlá, ká máa wọ aṣọ tó mọ́, ká sì máa pe Ọlọ́run ọba.
Ànábì mepo pupa àbí? Ẹ máa sọ̀rọ̀ yín lọ o.
So àkọ́kọ́ dáadáa tí ó ṣe fún wa nìyẹn. Èkejì dáadáa tó ṣe fún wa, ó kọ́ wa bá sì máa gbàwẹ̀ Ramadan tá a máa fi mọ́ nínú ọkàn, tá a sì máa fi rí Ọlọ́run ọba súnmọ́. Ẹ̀kẹta dáadáa tó ṣe fún wa, ó kọ́ wa bá ṣe ń ṣòwò láì jẹ rìbá, bá ṣe ń ṣòwò láì fowó èlé sórí òwò ṣíṣe, tí gbogbo báǹkì àgbáyé náà sì rí pé àwọn Islamic Bank ní world, àwọn ni wọ́n mókè lórí òfin yìí. Ìkẹrin dáadáa tànà Muhammad ṣe fún wa ẹni pé ó jẹ́ ìkẹ́ àtàánú fún gbogbo ilé ayé lápapọ̀.
Ó di mẹ́rin.
Ìkarùn dáadáa tànàbì ṣe fún wa, ó fún wa láyè kan ní ká máa lọ sin Ọlọ́run ọba, tí pé bí wọn bá sì débẹ̀, tó bá fi inú mímọ́ bẹ Ọlọ́run ní Maka, àdúrà rẹ̀ ó sì gbà.
Ni ò Allah ni bàbá kì í ṣe Ọlọ́run, Allah.
Ẹ jọ, ẹ jọ, ẹ má interject wọn, ẹ jọ.
Ẹ̀hẹ̀, ó fún wa láyè ní Maka, ó sì fún wa láwọn iṣẹ́ tá a lọ sí ń bẹ̀, tí pé àwọn èèyàn ń lọ bẹ̀, wọ́n rí gbígbàdúrà ni wọ́n fi ń darí síbẹ̀ lọ́dọọdún. Àwa rí ìlú kan lábẹ́ sánmà tó ń kún tó ìlú yìí lọ́dọọdún, kò sí ìlú yẹn lábẹ́ sánmà yìí, tí pé ọdọọdún gbogbo ayé.
Ó ti pé márùn, ó ti pé márùn, àfà. Tó nǹkan tẹ́mi wá fẹ́ béèrè lọ́wọ́ yín sí ni pé ṣé lè bá wa ṣàlàyé yàtọ̀ sànọ́bì àti nǹkan dáadáa tẹ́ ròyìn nípa ànábì sẹ́yìn gangan, ṣé lè bá wa sọ nǹkan tó ń pè ní dáadáa?
Àkànbí máa yìí kàn máa waste time yìí ni.
Nǹkan burúkú là ń gbé máa yìí sọ jáde lẹ́nu tó dẹ̀ máa.
Àkànbí, ṣé ń tẹ́ béèrè, ṣé mi ò fèsì ni?
Àkànbí time bàbá yìí kàn máa waste time yìí ní ṣe rí mọ́ ewà yẹn.
No, no, ṣé mi ò fèsì ní? Ṣé
Ọmọ kékeré gan fẹ́ better wọn, ẹ má jẹ́ kí n parọ́ fún yín.
mo ní ṣé mi ò fèsì ni?
Ọlọ́run ọba Elédùmarè.
Ṣé fèsì sọ̀rọ̀ lẹ́ ń sọ nígboro
Ọpọlọ ọpọlọ
Mo ní
ẹnu yín ni?
bàbá yìí ó ti jọba, kì í ṣe pé bóyá
Ẹ̀ ń sọ̀rọ̀ lẹ́ ń sọ nígboro ẹnu yín yẹn.
So èmi mo ti
kawíta
Saudi
ẹ
máìkì lẹ̀ fún
ìṣàtà.
yá
ṣé Saudi ò yá Nàìjíríà lówó ni?
yín, gbogbo lé.
Bóyá tẹ bá lè
Saudi yá Nàìjíríà lówó, ṣé torí ẹ̀ ní ká ṣe dẹrú fún wọn ni?
yìí ní ká dẹrú fún wọn.
Ṣọ́mọ Saudi lẹ́yìn Ṣọ́mọ Saudi lẹ́yìn
Nàìjíríà lówó.
Saudi ò tiẹ̀ Saudi ò tiẹ̀ yá Nàìjíríà lówó.
ni? Ah,
Saudi ò yá Nàìjíríà
Evidence wa
Ó dùn mí gan pé
lówó.
ìjọba wo, ìjọba wo?
Àkànbí ọlọ́ba ẹ kàn lọ serious pẹ̀lú máa yìí.
Saudi ò yá Nàìjíríà lówó.
Èmi ò dẹ̀ mọ̀ pé wọ́n serious náà tẹ́lẹ̀, mo kàn ń wò wọ́n báyìí ni mo rò pé wọ́n serious bí wọ́n máa fún wa ní àwọn nǹkan tó abẹ́ ìrọ́rọ̀ ibi tó ń lọ ṣá.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Saudi ò yá Nàìjíríà lówó. Ìjọba wo ni àìtáìmù wo náà gbowó lọ́wọ́ Saudi?
Ah, ẹni Saudi ò yá Nàìjíríà lówó.
Wọ́n ní ẹ bá gbà lábúlé ẹ bọ̀rọ̀ lọ.
Ṣé wàá dààmú lọ
Ṣé ẹ mọ̀ bóyá
Bẹ́ẹ̀ni.
Sọ̀rọ̀ bìgẹ́rì
wọ́n ṣarán dàgbà? Irú
Ṣé wàá dààmú
hakim.
eléyìí náà máa dàgbà lọ́la.
ló mú wọn lọ yáwó gan?
Saudi ò
Irú bàbá
Àfa ẹ̀
yá Nàìjíríà
yìí máa dàgbà,
sọ̀rọ̀ bìgẹ́rì hakim.
lówó.
irú Mustapha yìí. Irú Mustapha yìí
Ṣé wàá dààmú ló
Saudi ò yá
máa dàgbà
mú wọn lọ yáwó?
Nàìjíríà lówó. Ẹgbẹ́ ẹmẹ́fídẹ́ǹsì yín wá, ẹmẹ́fídẹ́ǹsì yín wá.
lọ́la ń sìn ẹ wá lọ bọ̀rọ̀ lọ.
Mo ní ṣé wàá dààmú Babalágége ló mú wọn lọ yáwó?
Àá, kí ló dé tẹ̀ ń parọ́ bú báyìí náà?
Àbáyé ṣé Adam fẹ́ bàjẹ́ ni.
Ah, irọ́ ti ba ti ń jẹ́jà rẹ̀, kí ló dé gan?
Ẹ láìkí irọ́ gan àfa. Ayé yín ti ṣé dandan kẹ́ parọ́ ni.
Wàláì, wàláì, mo fọlọ́run búra fún yín.
Lànàtúlá alàlìkàsíbìn wáyé tẹ̀ ń ṣe bẹ́ẹ̀.
Àbáyé ṣéwù Adam fẹ́ bàjẹ́ ni.
Wàláì, mo fọlọ́run búra fún yín.
Nígbà wo?
Ṣé wàá dààmú ló mú wọn lọ yáwó ní Saudi?
Irú ṣé wa á dábọ̀ bá wo yáwó yá Nàìjíríà lówó, kí ló wá ń ṣe yín gan?
Ta ló mọ̀ ìyá ṣéwù Adam? Ta ló mọ̀ ìyá ẹ̀? Ẹ gọ̀gán o àfa.
Bàjẹ́ fún Ṣéwà Ádámù, kó bàjẹ́ fún
Nàìjíríà lọ.
Ah,
Mọ̀ọ́mọ́dù, kó bàjẹ́ fálà, kó bàjẹ́ fún Ṣéwà Ádámù, kó bàjẹ́ fún àwọn
Saudi yá Nàìjíríà lówó. Abẹ́fẹ́ abẹ́fẹ́ pasán ni.
Wàtádìrábà náà là
ló kó bá ilẹ̀ Yorùbá,
Abẹ́fẹ́ pasán ayé
áhábìdín lẹ́ ń gbé
Wàláì, Saudi yá Nàìjíríà lówó.
ni.
Wàláì, wàláì, mo fọlọ́run búra.
Nígbà wo? Kí ni déètì ìgbà yẹn?
Ẹ lọ ṣèwádìí. Saudi yá Nàìjíríà lówó.
Kí ni déètì ìgbà yẹn? Mẹ́fídẹ́ǹsì yín wá.
Mo ní mo fi Ọlọ́run búra, Saudi yá Nàìjíríà lówó.
Ẹ jọ, gbogbo lé mi ò àwọn èèyàn
Ẹni tó tún mú wọn lọ, mo tún sọ fún yín, ṣé wàá dààmú ló mú wọn lọ yáwó?
Kí
àfa púpọ̀.
Ní dáa fún ṣéwà Ádámù yẹn kankan bá wà.
làwà kọ́là làwọn eléyìí sọ jàre, kí làwà kọ́là ni wọ́n lẹ́fídẹ́ǹsì.
Ẹ̀hún Àkànbí Alọ́ba, ẹ̀yin lẹni ká má
Ní tó bá gbọ́ lẹ́nu àwọn àfa àwọn náà.
Ẹ drop máa yé nà máa yé lọ́rọ̀.
sọ̀rọ̀ o, èmi fẹ́ béèrè question lọ́wọ́ àfáà yẹn o.
Ẹ ìyá wa Yorùbá wuyì, ẹ sọ̀rọ̀.
Béèrè question.
So tó bá sọ̀rọ̀ tó ìwà lẹ̀sìn ọmọ anybody tó bá fẹ́ sọ̀rọ̀, ẹ jí ká sọ̀rọ̀ one by one ká lè gbádùn ara wa. Àwọn èèyàn ń wò wá. Ẹ ṣe gan, ìyá wa, ẹ gbóhùn sókè.
Àfáà Àlìfùlání, ẹ kú iṣẹ́ jàre. Ẹ jọ̀ọ́, mo fẹ́ bèrè kí nìdí tí obìnrin ṣe máa ń borí nínú Islam?
Naam. Obìnrin ń borí torí ẹwà ojú obìnrin, ọkọ rẹ̀ nìkan lọ́lọ́run ọba dá fún lẹ́yìn ìgbà tó bá ti lọlé ọkọ. Àmọ́ tí ẹ báyìí tí ì fẹ́ ọkọ, ó lè ṣe ojúlẹ̀.
Kò sí láì fi ń bẹ.
Orí Ojú kọ́ ni mo sọ, orí tóbìnrin ń bo irun.
Orí sí irun orí? Irun yẹn wà lára ìwà rẹ̀ tí a fẹ́ kó máa ṣe kiri ìlú ni, ìtorí ìṣìnà tó pọ̀ kiri. Ẹwà tí wọ́n ń ṣe kiri làwọn ọmọ wa fi ń lóyún kóyún kí. So làwa ń bo tiwa ní káwọn ọmọ wa má bàa dìdàkudà lọ.
Ẹ ṣeun. Ìyàwó obìnrin tó ti lọ sílé ọkọ, ṣó náà tún máa ṣe ṣìnà ní tó bá ṣorí sílẹ̀?
Ah, obìnrin lè wà nínú ilé ọkọ gan lọ́dẹ̀dẹ̀ kó tó máa ṣe ṣìnà.
Ok, obìnrin tó bá ilé tóbìnrin bá ti wá ń ṣorí sílẹ̀, kí ló máa ṣẹlẹ̀?
Ilé tóbìnrin bá ń sọrí sílẹ̀, kò sí ní tí ó ṣẹlẹ̀ ń bẹ̀.
Bẹ̀tẹ̀ àwọn àfáà sọ pé ilé tó màláìka máa ṣépè sí ilé tóbìnrin bá ti ń ṣorí
Kò sáfà tó lè sọ bẹ́ẹ̀ lábẹ́ sánmà yìí, kò sáfà náà tó lè sọ bẹ́ẹ̀ lábẹ́ sánmà yìí.
So why tóbìnrin bá ṣorí sílẹ̀ ní orí íńtánẹ́ẹ̀tì táwọn àfáà máa ń bú wọn?
Nítorí pé àfẹ́ kó fi ẹwà rẹ̀ kó máa fi tàfàlà kí, òun náà ló jẹ́ kóyúnkóyún ó pọ̀ ńlẹ̀ wa.
So ìyàwó ọba, ìyàwó ọmọ ọba Saudi sí, ó lè lóyún kóyún torí kò kí ń borí, ó dẹ̀ máa ń wọ mini skirt àti mini gown.
Ìyàwó ọmọ ọba Sáúdí tí ó fẹ́ láti Amẹ́ríkà, tó fẹ́ láti Amẹ́ríkà, ẹ precise ẹ̀, tó fẹ́ láti Amẹ́ríkà àbí tó fẹ́ ńlẹ̀ Lárúbáwá?
Ìyàwó ọba Saudi. Ìyàwó ẹ̀ ní, ìyàwó ẹ̀ ní.
Tẹ̀yìn tó fẹ́ tó fẹ́ láti Ok, ṣẹ́rígbà tó fẹ́ láti Amẹ́ríkà yẹn, àṣà àti ìṣe Amẹ́ríkà ó wà lára ìyàwó rẹ̀, àmọ́ òfin tiwa ní pé ká borí fún àwọn ọmọ wa.
Amẹ́ríkà ló ti fẹ́ bẹ̀, ìyàwó ẹ̀ ní. Òfin tiyín nílùú wo?
Òfin wa nínú Islam ní ká borí fún àwọn ọmọ wa tí wọ́n bá ti.
So ìyá ọmọ That means pé ọmọ ọba Saudi ò kì í ṣe, kò kì í ṣe Islam nìyẹn o.
Mo ní ọmọ ọba Saudi ó lọ fẹ́yàwó rẹ̀ sẹ́mọ̀ tí yẹn bá fẹ́ ẹlẹ́sìn mi nínú Islam, ó ní bẹ́ẹ̀ ṣe sọ fún ní kó ṣẹ̀sìn yìí mà ẹ ní force ẹ níbi gbogbo nǹkan, ẹ máa tú díẹ̀díẹ̀ ni. Èyí ní ìṣesí ọmọọba Saudi àtọmọ Amẹ́ríkà tó fẹ́ yẹn. Bẹ́ẹ̀ wá
Ayé lóyún ayé lóyún tíyàwó ẹ̀ sórílẹ̀ ń jọ wò, kò sí èpè táwọn àáfàá ò gbé ṣẹ́ tán lórí íńtánẹ́ẹ̀tì.
Jáde, ó dẹ̀ jọ yé gbogbo ènìyàn pé ìyàwó tòun yìí sábà ṣe bẹ́ẹ̀. Àwọn ṣẹ̀ṣẹ̀ jí láàárọ̀ ọjọ́ òun nìṣẹ̀lẹ̀ òun fi wáyé, ó sì bẹ̀ wá.
Kí ló dé tẹ́ kí ló dé tí wọ́n ń ṣépèlé tí wọ́n ò ṣépèlé ìyàwó ọmọ ọba Saudi?
Èèyàn kan ṣoṣo ló jáde ló sọ̀rọ̀, ayé ló ń sì fún lẹ́sìn pé òun yìí sábà ṣe bẹ́ẹ̀.
Èèyàn kan èèyàn èèyàn kankan.
Ẹ máa gbọ́ mi, èmi náà wo ohun tẹ̀ ń sọ, òun yìí sábà ṣe bẹ́ẹ̀, òun mú òfin ẹ̀sìn. Àwọn jí lọ́jọ́ yẹn.
So òfin yẹn ò mú ọmọ ọba Saudi.
Àwọn jí lọ́jọ́ yẹn.
Definitely àwọn olòṣìnú Islam lòfin yẹn mú nìyẹn, kò mú àwọn olówó. Òfin tó bá ti mú ìyàwó ọmọ ọba Saudi tó wá mú àwọn mùsùlùmí Nàìjíríà, definitely àwọn olòṣìnú Islam ni òfin yẹn mú, kò mú àwọn olówó.
Kìí ṣe àwọn òfin, kìí ṣe àwọn olòṣì. Òfin yẹn ni òmú Nàìjíríà ló jẹ́ kóyúnkóyún ó pọ̀ ní títì. Àìmọ́ borí àwọn ọmọbìnrin.
So ìyàwó ọmọ ọba Saudi tó ti ń ṣe orí kalẹ̀ láti ilẹ̀, are you telling me pé ó ti ń ṣe ṣìnà, wọ́n ti fọ́ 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 kó tó di pé ó fẹ́ ọmọ ọba Saudi?
Mo ń bọ̀. Ìyá mi, òfin kán má borí, káwọn ọmọ wa máa ṣí ọyàn lẹ̀, kán máa sí ìdí lẹ̀ náà ló sọ, ó sọ ìlú wa di bó ṣe dà. Tọ́lọ́run bá ní á lè máa borí, kì í ṣòfin Saudi o. Ẹ bá dé ẹ bá dé Jerusalem, ìyá mi, ẹ bá dé Jerusalem.
China ò kí ń borí, but they are good in technology. Àní China China afa, China ò kí ń borí, they are good and perfect in technology.
Mo ń bọ̀, tẹ́ bá dé Jerusalem, òfin yẹn náà wà ń bẹ̀ wò ká máa borí yẹn, kì í ṣòfin.
Why tí Why tí China tí ò kí ń borí, why tí wọ́n good in technology, tìlú wọn ń lọ sókè, tìlú Nàìjíríà wá ń lọ sílẹ̀, Nàìjíríà ń lọ.
Mo tún jẹ́ ó yé yín pé tẹkinọ́lọ́jì àkọ́kọ́ inú Kùránì ni wọ́n ti wọ́, tẹkinọ́lọ́jì tí wọ́n fi ṣe plane inú Kùránì ni wọ́n ti wọ̀.
Inú Kùránì ń bo? Go and sit down jàre.
Bẹ́ẹ̀ ni.
Ṣé Saudi ló ṣe plane?
Ṣé kí n fún yín, ṣé kí n fún yín láyà tí wọ́n wò tí wọ́n fi ṣe plane?
Ayàwó, ṣé ẹ fẹ́ ka Quran, ẹ fẹ́ ka Quran fún mi láti defend Quran?
Ẹ bí mi ní ṣe kí n fún yín.
No, ẹ fẹ́ ka Quran fún mi láti defend Quran. Ok, èmi ni mo bí yín, èmi ni mo bí yín, wọ́n ní kẹ́ ẹ sọ̀tọ̀ mi, ṣe máa sọ̀tọ̀ mi láì dáa?
Mo ní mo ní Mo ní àyà tí wọ́n wò.
Why will you defend Quran with Quran for me?
Ìyá mi sẹ́rí, èmi máa notice pé ọ̀pọ̀lọpọ̀ ìgbà tá a bá ń sọ̀rọ̀, àwọn èèyàn tí mo máa ń bá ń sọ̀rọ̀, àwọn ẹni tí yìí sábà kàwé jìnnà ni wọ́n yìí ṣèwádìí. Ẹ̀yin ẹ bi mí pé kí ni wọ́n wò, ẹ kàn bi mí pé kí ni wọ́n wò tí wọ́n fi ṣe plane, kí wọ́n á fún yín láyà yẹn nu Quran. Ẹ bá bi mí bẹ́ẹ̀.
Àáfà, ẹ bàjẹ́ o, ẹ bàjẹ́, ẹ̀dẹ̀ mọ̀rọ̀ ẹ
Àfà ibi tí ibi tí illiterate pín sí ní ara
Wàhálà
bàjẹ́ gan.
ànábì.
Wàhálà.
Ànábì ànábì ẹni sùúrù, ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ jọ̀ọ́, ọ̀rọ̀ àfáà sọ̀rọ̀ tó pọ̀ jù torí pé ànábì náà, ànábì ò lọ sí school rárá, is an illiterate.
Àwọn wo ni wọn ò kàwé tán wà ń bì báyìí?
Rárá.
Ó lọ bá ọmọ ọdún 6, ó lọ fẹ́ ọmọ ọdún 6. Téèyàn bá ya wèrè tí ò forí gbá BRT, á lọ máa bá ọmọ ọdún 9 sùn.
Bẹ́ẹ̀ni.
That is that is crazy.
Bẹ́ẹ̀ni. Wàhálà.
Ìyá mi, ìyá mi,
So àfa, ẹni sùúrù jàre, mo fẹ́ bèrè lọ́wọ́ yín. Àfa, ẹni sùúrù jàre, mo fẹ́ bèrè lọ́wọ́ yín. Bá ṣe ń ba lọ yín nísìn, ṣé ẹ lè mutí?
Ọlọ́run má jẹ́ mú, ẹ bá mi sàmí.
Ok, kí ni èèwọ̀ tó wà níbi ọtí mímu?
Ẹ kàn bá mi sàmí ná.
No, mi ò mú yẹ kò sí ọ̀dọ́ kan mi, fàájì lèmi mọ̀ sí.
Ọlọ́run má jẹ́ Ọlọ́run má jẹ́ mú tí ń fi kú, nítorí gbogbo ọ̀mùtí máa ọ̀mùtí a máa fọ́yàwó rẹ̀ létí, ọ̀mùtí a máa nàyà rẹ̀, a máa báyà rẹ̀ sùn.
Issue tí nìyẹn. So kí ni àfáà, Kí ni èèwọ̀ tó wà níbi ọtí mímu?
Àwọn náà mo sọ ìwọ ọbẹ̀ ní pé ọ̀mùtí bá mutí kẹrin tán, àwa báyà rẹ̀ sùn nulẹ̀.
So ànábì Ànábì tó nà Àìṣà náà mutí yó ni.
Ṣé kò sí ìyà fún, kò sí ìyà ní àlùjọ náà fún ẹni tó bá mọtí àbí ẹni tí ò mọtí? Kò sí ìyà lálùjọ náà?
Ọ̀mùtí tó bá fi ọtí lẹ̀, kò síyà fún. Ọ̀mùtí bá mu ọtí
Tó bá mú dọ̀rùn ńkọ́, tó mú dọ̀rùn?
Tó bá mú dọ̀rọ̀, Ọlọ́run ọba ló ní ìjìyà rẹ̀, èmi ò ní ìjìyà rẹ̀ lọ́wọ́. Tó bá mu Èmi ò ní mo ti sọ fún yín, èmi ò ní ìjìyà mọ́.
Tó máa jìyà ṣá. Tó máa tó wà ní Àlùkùránì tó lẹ nísìnyí, àwọn tó wá pé àwọn èèyàn ò kàwé, ọ̀tọ̀ lẹ́ni tí ò kàwé, ọ̀tọ̀ lẹ́ni tí ò kọpọlọ. Téèyàn bá ka either yes or no, ṣé ọ̀mùtí ṣó máa jìyà lálùjọ náà? Yes, ó máa jìyà.
Mo fi sọ fún yín pé èmi ò ní jìyà ọmọ ènìyàn lọ́wọ́ ọba tó ní.
No, kò ní jìyà. Ṣé ẹ̀ka Quran dé bẹ́ẹ̀ ni ẹ̀ka dájú ẹ̀ ni.
Èmi ò nkẹ́nu Kùránì pé mo kẹ́nu Kùránì pé ẹ jìnnà sí ọtí ni, nkẹ́ ń pẹ́ ní bá mú ní ó jìyà.
Àfa, ṣe mọ̀ pé Saudi ní 2034 àmọ́ lọ mú rọ́rọ̀ ńbẹ̀? Àbẹ́ẹ̀ tí gbọ́ nínú news?
Pé ẹ máa mú kí ni?
2034, gbogbo ayé ní Saudi pé wọ́n ní kẹ́ wá ṣá nǹkan.
Níbo? Ní Jídà? Ẹ máa ẹ ó dà pé kíyàn wọ Nàìjíríà, ẹ gbọ́ mi, kíyàn wọ Nàìjíríà, kíyàn wọ Nàìjíríà kó dúró sí àní Jídà ló máa, Jídà ló ti máa happen.
Ní Saudi generally. Ní Jídà kọ́ o. Jídà kọ́ lélẹ̀. Àní Jídà kọ́, àfa àti pé ẹ kàwé nísìn.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú, mo ṣẹ̀ dé ni. Ṣé wọ́n dáhùn àwọn ìbéèrè yín ṣá?
Ẹ máa wá béèrè lọ́wọ́ mi pé níbo ni.
Ìyá mi, mo ní wàláì, Jídà ló ti máa happen.
twenty thirty four World Cup wọ́n máa host ẹ̀ ní Saudi. Saudi lè máa ta ògógóró.
Àní Jídà ló ti máa happen. Àkọ́kọ́ ní pé kò sí airport ní Maka, kò sí airport ní Maka, ẹ mọ̀ Saudi, kò sí airport ní Maka.
Àfa Mustapha, Àfa Mustapha, ẹ sọ nísìnyí, ẹni tó bá mutí ó máa nà ìyàwó ẹ̀.
Náà.
Sí ànábì náà mutí ó ló fi nà Àìṣà ni?
Ànábì ọ̀nà Àìṣà rí rí, kò ná rí rẹ̀ sùn.
Ms Ẹni sùúrù. Ṣé ànábì só mutí ó ló fi nà Àìṣà ni? Wọ́n ní ò nà Àìṣà. Tí ànábì só mutí ó ló fi fẹ́ Àìṣà lọ́mọ ọdún 6 ni?
Kò ná.
Wọ́n ní kò mutí yó. Sànábì mutí yó ló fi kí Àìṣà mọ́lẹ̀ lọ́mọ ọdún 9 tí ń bá a sùn? Wọ́n ní kò mutí yó. Sànábì mutí yó ló fi bá Fàtímọ̀ ìyá Álì sùn, òkú tó ti kú? Só mutí yó ni? Torí gbogbo ìwà mẹ́tẹ̀ẹ̀ta tí mo kà kalẹ̀ yìí, ẹni tí ò bá mutí yó, kódà òmùtí gan ò lè ṣe. So now ẹ̀rẹ́ sọ fún wa pé ẹni tó bá mutí yó lè bá ìyá ẹ̀ sùn. Sànábì mutí yó ló fi bá Fàtímọ̀ sùn, ìyá Álì òkú tó ti kú?
Ibo ló ti bá ìyá ibo ló ti bá òkú sùn?
Ó bad, ó bad, ó bad, ó bad,
Ẹ fún mi ládìí yẹn.
ó bad.
Wọ́n máa fún yín. Nọmba 2, sànábì mutí yó ni ló fi fẹ́ Àìṣà lọ́mọ ọdún 6?
Èyí ò náà èyí ò náà kò sí ní tó jọ.
Báṣà báṣà o.
Ok.
Ànábì báṣà o.
Sànábì mutí yó ló fi bá Àìṣà sùn lọ́mọ ọdún 9?
Èyí ò náà kò sí ní tó jọ, àkọsílẹ̀ lásán ni, kò sí ní tó jọ.
So ms
Bí kò yẹ ká stress ara wa rárá. Ẹ gbọ́ nǹkan tẹ́ni yìí sọ. Ẹni yìí ní àkọsílẹ̀ lásán ni, kò sí ohun tó jọ. Tó túmọ̀ sí pé tó túmọ̀ sí pé tá a bá ń fún wọn ní ẹ̀rí yìí sìn, tá a wá kà
Kò sí ní tó jọ. Bẹ́ẹ̀ ni.
Wọn ò ní gbàgbọ́.
jáde, wọ́n á sọ fún yín wípé àkọsílẹ̀ yẹn wọ́n kàn kọ́lẹ̀ ní pé irọ́ ni, àwọn ọ̀tá ànábì ni wọ́n kọ́lẹ̀
Wọn ò ní gbàgbọ́. Bẹ́ẹ̀ sà. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Báwo lẹ wá ṣe nígbàgbọ́ lórí Muhammadu
nítorí pé nǹkan yẹn wọ́n rí pé ó takò làákàyè.
tó ń ṣe àkọsílẹ̀ rẹ kàlẹ́ ní ṣe Ìsìlámù ni?
Ṣé nǹkan tí mo sọ yẹn ṣó yé yín ṣá?
Náà èmi nígbàgbọ́ pé
Táwọn náà sọ látàárọ̀ kí lẹ́fídẹ́ǹsì, àkọsílẹ̀ lásán làwọn náà mú wá.
Mo nígbàgbọ́ pé
Àkọsílẹ̀ rẹ̀ ń kà dẹ́nu ṣe Ìsìlámù ni.
Kò fẹ́ bí ṣe evidence fún un.
Náà mo nígbàgbọ́ wípé n tó bá wà nù Quran.
Àkànbí Àkànbí ẹ̀ẹ́dẹ̀ jẹ́ kí n béèrè kíní kí n tó máa lọ ẹjọ́.
Ẹ má bínú, Mr.
Ẹ jẹ́ kí n sáré béèrè kíní lọ́wọ́ wọn.
Afa, nǹkan tá a kàn fẹ́ káwọn èèyàn mọ̀ ni pé nǹkan ẹ
Tẹ́lẹ̀ sí bá ti sọ̀rọ̀ tó ẹ máa béèrè.
MS MS, ẹjọ́ ń tọ́ lọ́hùn.
Ok.
Èyí tèmi rí ẹ̀sìn ẹ̀sìn Islam.
Nǹkan tẹ ẹ ṣe sùúrù, Mr. Adékúnlé. Nǹkan tẹ fẹ́ béèrè yìí náà, nǹkan tẹ́ fẹ́ béèrè yìí náà, àwọn èèyàn bí pẹ̀lú nǹkan tí mo kà ní comment section, wọ́n ní wọ́n kàn máa manipulate yín and àti mọ ẹni yìí right from time.
Èmi mọ̀, but èmi kàn fẹ́ go straight to the point because èmi ò kí máa ń wo
Ṣe ẹ get? Okay.
fíìmù tán o. Tí bá ti rí táìtù ẹ̀, mo ti mọ ibi tó fẹ́ parí eré yẹn sí. So bí ọ̀rọ̀ mùsùlùmí ṣe rí nìyẹn. So ìgbà tèmi rí ọ̀rọ̀ mùsùlùmí, ṣe mọ̀ pé àwọn Haúsá wọn ti.